Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Yorùbá nation. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ má jẹ́ káwọn mùsùlùmí balẹ̀ wa jẹ́. Ibi táwọn people ìbá wa dé ti tó gẹ́. Ibi táwọn àtọ̀húnrìn wá, ibi tó bá wa délẹ̀ Yorùbá ti tó gẹ́. Wọ́n ní wọ́n fẹ́ ṣe ọdún ìṣẹ̀ǹbáyé ní ìlú Ìbàdàn, àwọn mùsùlùmí ní kò jọ. Wọ́n lọ fẹ́ ṣọdún olóòlù ní ìlú Ìbàdàn, àwọn mùsùlùmí fárígá o. Wọ́n làwọn ò ní gbà, àwọn ò ní gbà, kò sí nǹkan tó jọmọ́ ọdún olóòlà, ọdún olúùlù ní ìlú Ìbàdàn. Wọ́n ní tó bá fẹ́ ṣe kó wọnú igbó lọ. Àwọn àtọ̀húnrìn wá tí wọ́n gbé ẹ̀sìn wá fún láti òkèèrè, ẹ wo bó ṣe halẹ̀, bó ṣe fọwọ́ lálẹ̀ lé wa lórí nílẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ wo àwọn àtọ̀húnrìn wá, ẹ wo bí wọ́n ṣe ń pa àṣẹ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wo bí tó bá wa dé. Ẹ lọ wádìí gbogbo àwọn àáfàá ńláńlá Nàìjíríà, wọ́n ń ṣe ọmọ Yorùbá, wọ́n dẹ̀ ń claim ọmọ Yorùbá. Ẹnujọ́ mẹ́ta ìlàlájà Kaola bọ́ síta, kíní yẹn mi social media títí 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 báyìí pé ẹ́ làlájà Kaola jẹ́ kó yé wa wípé Sudan làwọn ti wá, wọ́n dẹ̀ ń claim ọmọ ìlú Ìbàdàn. Wọ́n ní generation àwọn bàbá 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 àwọn tọpinpin títí àwọn délé, Sudan làwọn ti wá. Ní Alájà Kaola, gbajúgbajà oníwàásù mùsùlùmí tí gbogbo ènìyàn mọ̀ Nàìjíríà ni, kódà lókè òkun gan wọ́n mọ̀ Alájà Kaola. Ẹ̀yìn yẹn Làbíbù Lágbàjì náà bọ́ síta, ìyẹn tiẹ̀ ló shock everybody. Ẹ̀yin tí YouTube lè máa mọ̀, ó mi social media títí báyìí pé àà ńgbà tí yẹn náà máa sọ ibi tó ti wá, bóyá Niger, Sudan, bóyá Niger, bí Cameroon, bí nǹkan ṣá nìyẹn náà láwọn ti wá, pé bàbá tó bí bàbá òun tó bí bàbá òun Lágbàjì, ibi tó ti ṣẹ̀ wá nìyẹn. Wọ́n dẹ̀ ń claim ọmọ Ọ̀ṣun, wọ́n claim ọmọ Yorùbá, wọ́n fọwọ́ lálẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwo gidi ọmọ kan dẹ̀ fọwọ́ lẹ́wọ̀n báyìí, à ń wò àjòjì dẹ̀ gba ilẹ̀ wa lọ. Àbíbù Lágbàjì tú pẹrẹpẹ ọ̀rọ̀ tí wọ́n yẹn tún wá lágbára ju tàlájà Kaola lọ. Ànádà àáfà náà tún bọ̀ táǹgbà tí yẹn náà tún máa sọ ibi tó ti wá. Social media tún ṣe kí ni, ó tún gbaná jẹ. Kí irú àwọn àáfà wọ̀nyí kọ́ wọ́n máa pawọ́pọ̀ lé wa lórí ní ilẹ̀ Yorùbá wípé ọdún ìṣẹ̀ṣe tó ń ṣe o, wọn ò ní faramọ́ kọ́ ṣe ní ilẹ̀ Yorùbá. Ṣóbójúmu nísìnyí, bàbá wa tó ló máa jẹ́ ká rí wọn pẹ́, Kábíyèsí Olúbàdàn, bàbá yẹn ṣe public announcement. Yorùbá, wọ́n ṣe public announcement fún gbogbo ènìyàn wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí ìlú Ìbàdàn o, ẹ wá nígbà báyìí o, ẹ wọlé ní aago báyìí o, olúùlú máa jáde o. Àwọn àáfàá wọ̀nyí bọ́ síta pé kò sí nǹkan tó jọ Kùránì, Kùránì tó fi bà tiwa jẹ́ nílẹ̀ Yorùbá, Kùránì tó fi sọ wá sínú ìgbèkùn, Kùránì tó fi tàn wá tẹ́kù òfin ké bí eku tẹ́yẹ òkè bí ẹyẹ nílẹ̀ Yorùbá. Àájọ gbọ́rọ̀ lẹ́nu àáfà. Àáfà ní pé ṣe ni kó wọnú gbó lọ, kó lọ máa ṣe òòṣà wọn níbẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ pé kóbìnrin má jáde àbí kéèyàn má jáde ní yago kan yago kan ní kó jáde. Ẹ̀yin ọmọ Ìbàdàn, mo fẹ́ mọ̀ bóyá tòótọ́ arógun má sá ni wá. Mo fẹ́ mọ̀ bóyá ilé ni mo ti bá gbogbo agídí inú mi yìí. Kì í gbọ́ kì í gbà kí àjòjì kó máa wá fọwọ́ lálẹ̀ ní ìlú Ìbàdàn lórí pa fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe. Wàhálà tó bá jẹ́ Nàìjíríà mo wà, mi ò bá wọn lọ sí gbogbo orú àwọn Dubai o. Mi ò bá débi tó lùlù yìí, àbájọ ṣe patí ọdún yẹn ni káwá wàrà tẹ̀yìn àáfà fẹ́ dá. Bàbá Olúbàdàn tún bọ́ síta, kẹ́ máa wo bó ṣe ń balẹ̀ Yorùbá jẹ́ o, kẹ́ máa wo àwọn ẹran ọ̀ mi ìfẹ́ balẹ̀ gbogbo àwọn wọ́dìsẹ̀ mọ́, àwọn ọmọ àlè tó wà nílẹ̀ Yorùbá táwọn ọ̀pọ̀ ọmọ ọkọ ni wọ́n, because ọmọ kankan ò lè sọ pé torí òun gba ẹ̀sìn kó wá ní ohun tó ń ṣe ohun àdáyébá títí wá kó má ṣe.
Rí mi bí mo ṣe máa ń fi ti Kẹ́sárì fún Kẹ́sárì ni. Mi ì jẹ́ sọ pé toníṣẹ̀ṣe bá wò, mi ò jẹ́ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní Kristi Jésù ló ń gbé inú mi. Ṣùgbọ́n Bíbélì gan sọ, ó ní ìbùkún ni fún ọmọdé náà tó fi ọgbọ́n ṣiṣẹ́ ìríjú ẹ̀. Ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣiṣẹ́ ìríjú ẹ̀. Mo rọra ń ṣe kí ni, mò ń fi ọgbọ́n ṣe iṣẹ́ tí mo yàn láàyò láti máa jà fún ilẹ̀ mi. Mo rọra fọgbọ́n ṣe. Mi ò jẹ́ bá wọn sọ wípé ẹ̀sìn kan báwo ni, nítorí ọmọ kan ni mímí ò ń ṣọmọ àlè. Ẹ wá wo àwọn àáfà yìí, àwọn àáfà ìbáyé jẹ́, àwọn ló bá wa débi tá dé, tí Boko Haram ń pa kúkúrú tó ń pa gígùn, tí Fúlàní ń pa kúkúrú tó ń pa gígùn, tí ẹ̀mí àwọn èèyàn òde, ikú lọ́tún, ikú lọ́sì, ikú lọ́tún, ikú lọ́sì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù tán, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti wọnú wàhálà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló wà nínú ìgbèkùn. Kí ọmọ àtọ̀hún rìn wá, àwọn tó gbé ẹ̀sìn àjòjì kọ́ dẹ̀ máa sọ fún Olúbàdàn, kọ́ máa lérí mọ́ Olúbàdàn wípé tí bàbá ni bàbá sọ yẹn, tó bá fẹ́ ṣọdún olúùlú, kọ́ lọ ṣe nínú igbó, àwọn èèyàn máa rìn nílùú. Ẹjẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu àfà. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí wa báyìí? Ẹ wo gbogbo àwọn àfà ńláńlá tó bọ́ síta, tó wá ń jẹ́ ká mọ̀ wípé àwọn oṣù ọmọ Nàìjíríà. Nígbà tó ń interview Habibu Lágbàjì, bàbá yẹn ní láti máa sọ wípé bàbá bàbá òun, Sudan ló ti wá, wọ́n dẹ̀ tẹ̀dó sí ilẹ̀ Yorùbá, wọ́n sọra wọn ní Lágbàjì, wọ́n tẹ̀dó sí Ọ̀ṣun State. Nígbà tó continue interview yẹn, Habibu Lágbàjì jẹ́ kó yé wa pé ìyàwó àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni, ó dárúkọ agboolé ní Ọ̀ṣun bẹ̀. Àwọn náà ọmọ Ìrágbìjì, ìyàwó àwọn Ìrágbìjì kíní kan Ìrágbìjì, ṣàǹkà gbogbo ẹ̀ jíjíjí yìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní àtọ̀hún ló ti rìn wá àti Sudan, wọ́n ń ṣọmọ ilẹ̀ Yorùbá. Mo ka comment ní ìjọ yẹn, mi ì lè ká tó. Àwọn èèyàn wá ń béèrè pé now, pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ti ń rí nsìn, táwọn afáì ti ń jáde, tó ti sọ bí táwọn ti ṣẹ̀ wá, pé èwo gógó lọmọ Yorùbá nínú gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá yìí? Question táwọn èèyàn ń béèrè nìyẹn, pé èwo gógó lọmọ Yorùbá nínú gbogbo àwọn àáfà yìí? Ìdí nìyí tí gbogbo wọn fi ń tako ilẹ̀ Yorùbá, ìdí nìyí tí wọ́n fi ń tako gbogbo nǹkan tá a bá ti sọ wípé a fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá fún àlàáfíà ìran Yorùbá. Ìdí tó fi ń tako ẹ̀ nìyẹn, nítorí pé kí ni, wọn ò kí ń ṣe ògidì ọmọ Yorùbá. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ láti ẹnu àáfà o. Àáfà ni wọ́n gbọ́dọ̀ ṣọdún olúlu o. Ó yá, à ń gbọ́.
Kábíyèsí bàbá Olúbàdàn, tó wáyé pé bá a ṣe gbọ́ nínú news ní rédíò station tá a ti gbọ́, tó wáyé pé bẹ́ẹ̀ lórí abáṣe tó ń wòye sí lẹ́gbẹ̀ẹ́ mi wípé olóòlù fẹ́ jáde lọ́jọ́ báyìí báyìí, pé torí náà gbogbo obìnrin kí wọ́n má jáde o ní year 2026, pé gbogbo ẹni tó bá sì jáde, ẹnìkan kọ́ má ṣe fídíò olóòlù o, pé ẹ má record, ẹ má ya picture rẹ o, pé bàbá wa Olúbàdàn, news sọ wípé ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀. Tólóòlù bá fẹ́ jáde gẹ́gẹ́ bí ẹ̀sìn títí ẹ̀ àti ìlànà rẹ̀, kò túmọ̀ wípé ká fi create inconvenience fẹ́lómi nínú ayé. Ẹ bá fún wọn nímọ̀ràn pé tó bá yẹ pé dandan ni pé tó bá ti jáde, ẹni gbọdọ̀ rí wọn ò ṣe lọ́nu gbọ́kàn kọ́ lọ jáde ńbẹ̀, kó lọ yẹ wákàtí tó fẹ́ lò, ó rìn kiri nínú gbọ́nbẹ̀, òun àtàwọn èèyàn rẹ̀ kẹ́lẹ́ jọ jó ńbẹ̀, kẹ́lẹ́ ra wọn lẹ́gbàá ńbẹ̀, kẹ́sì ayọ̀ tó fẹ́ ṣe ńbẹ̀, kẹ́sì parí ọdún wọn sínú igbó yẹn, kẹ́lẹ́ bá àfara ní aráàlú. Kò bá bẹ́tà, kò bá bẹ́tà. Sọ nísìnyí, tẹ́nìkan bá ń travel lọ tó wọn mọ̀ pé wọn ló lólùkẹ́ fẹ́ jáde, àbí ìlú Ìbàdàn ti dóko ni? Ìlú Ìbàdàn mọ́ ni Ìbàdàn ní Áfíríkà wọ́n mọ̀, Ìbàdàn ní Nàìjíríà wọ́n mọ̀, Ìbàdàn ní South West wọ́n mọ̀. Ìlú tó tóbi ní Ìbàdàn. Ìbàdàn ṣe wá di ìlú tí wọ́n ti máa sọ wípé àwọn èèyàn gbọ́dọ̀ jáde, pé eléégún kan fẹ́ jáde.
Ẹ̀yin màmá, bàbá, òun lẹ gbọ́ yẹn o.
Wọ́n kà ní ìsìnkú pé Olóòlù nìbàdàn.
Òun lẹ gbọ́ yẹn ò sọ̀rọ̀ wà nùkọ́ tá a fa ìsọ̀ ọdún olúùlù tó fẹ́ ṣe, kí ló fẹ́ fi ṣiṣẹ́ fún? Kára kó tu ọmọdé, kó tu àgbà, ká boyún bìtìbìtì re, kí gbogbo nǹkan ìlú Ìbàdàn kó máa lọ lẹ́sẹẹsẹ, kó má sí wàhálà nílùú. Ṣé ọdún olúùlù tó fẹ́ ṣe yìí, ṣó jẹ́ bí ẹ̀sìn ni Àbí ìṣẹ̀ǹbáyé. Gbogbo ìlú ló wà pẹ̀lú culture titi wọn, pẹ̀lú ohun tá a dá mọ́ wọn tí a fi mọ̀ wọ́n, tí a fi mọ̀ ìlú ìpòkè ìlú báyìí o, ohun tó wà fún ni. For example, ẹ wo Ọ̀ṣun Òṣogbo. Gbogbo wa ti mọ̀ pé tó bá sọ̀rọ̀ nípa àṣà àti nǹkan tó ń bọ ní Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo ni. Kì í ṣe orúkọ lásán ló gbé sórí, kì í ṣe pé wọ́n kàn ń pè bẹ́ẹ̀ ní Ọ̀ṣun Òṣogbo lásán, ó ní nǹkan gbòógì tó fi ń pè bẹ́ẹ̀. Ọdún Olúùlú tó wá fẹ́ ṣe yìí, ó jẹ́ kan nínú àwọn mi mọ̀ bí mo fẹ́ put Yorùbá yẹn, àwọn nǹkan tó kọpá, tó jẹ́ pàtàkì, tó ṣe kókó ní ìlú Ìbàdàn. Wọ́n wá ṣe kínní, kì í ṣe fún mùsùlùmí nìkan, kì í ṣe fún Christian nìkan, kì í ṣe fún oníṣẹ̀ṣe nìkan, fún gbogbo ìran tó ń gbé ní ìlú Ìbàdàn ni wọ́n ṣe fún. Kí ló wá dé ẹ̀yin Muslim? Ṣé ìtẹ́ brainwash wa ò tó ni? Ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo àwọn mùsùlùmí ńláńlá tó wà ní ìlú Nàìjíríà, wọ́n yìí ṣọmọ Yorùbá. That is why tó ṣe máa ń tẹ ìṣẹ̀ṣe àti àṣà Yorùbá, tó fi máa ń tẹ̀ mọ́lẹ̀. That is why tó ṣe máa ń tẹ gbogbo àwọn kinní wọ̀nyí mọ́lẹ̀. That is why tí wọn ò ṣe fẹ́ kí ìran Yorùbá kó bọ́ nínú ìgbèkùn, nítorí wọ́n mọ̀ pé tá a bá dá dúró, gbogbo àwọn nǹkan tó jẹ́ ìṣe àti àṣà wa, gbogbo ẹ̀ la máa gbé dìde padà. Èyí tó ti kú, a máa jí. Èyí tó ti tà sílé òkòrè, a máa lọ gbà nǹkan wa wálé padà. Ìlú á wá tùbà, ìlú á tùṣẹ, eku á ké bí eku, ẹran á ké bí ẹran, ọmọ ènìyàn wá máa fọhùn bí ọmọ ènìyàn. Ẹ̀yin wá ní kó gbé lọ sínú igbó. Ṣé wọn ò rí gbó ńlẹ̀ kan tó sọ pé wọ́n fẹ́ ṣe nínú ìlú ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí bí wọ́n ṣe gbàbọ̀dẹ̀ fún wa ní ilẹ̀ Yorùbá? Ṣe ti rí ìgbésẹ̀ táwọn mùsùlùmí àfàwọn tí wọ́n ń gbé? Ṣe ti rí ìwà láabi tí wọ́n ń wù? Àáfà tó sọ̀rọ̀ iṣẹ́ ẹbí àáfà yẹn léèrè wípé ìran ọmọ Yorùbá mélòó ló ti gbà á lẹ̀? Kò sí. Tẹ́ bá bí ẹbí pé kí ni ipa ribiribi rere tó ti ṣe sí ilẹ̀ Yorùbá láti lè make sure wípé ilẹ̀ Yorùbá wà òkè, kò sí. Ṣe ti ráyé lóde báyìí sìn? Ẹ̀yin màmá, bàbá, mo kàn mọ́mọ́ gbé fídíò yìí wá ni kẹ́ lè mọ irú èèyàn tí àwọn àáfà yẹn jẹ́. Wọn ò lọ fẹ́ pààyàn, wọ́n fẹ́ gbé ọdún jáde kí wọ́n dẹ̀ ṣàdúrà sí gbogbo igun mẹ́rin ìlú Ìbàdàn, kálàáfíà kó táyọ̀, kí gbogbo àlejò tó ń gbé ìlú Ìbàdàn kó máa rí ṣe, ọmọ onílé kó máa rí ṣe, àgàn kó tó wà lábòsùn, oníṣẹ́ ọwọ́ kó rí ṣe, ọlọ́jà kó tàtà jèrè, kẹ́mi oníkálukú wá gùn, kó kú lọ kárùn lọ. Àwọn ohun tó fẹ́ ṣe nìyẹn o. Ẹ wo ohun táwọn ọmọ Yorùbá tí wọ́n gbé jáde. Ẹ wá sọ fún mi sí pé irú àfa ilé báyìí sìn, ẹ wá sọ fún mi pé ọmọ Yorùbá ni. Ibo ló ti padà jẹ́ ọmọ Yorùbá? Ọmọ Yorùbá fake lélẹ́yìí. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ bá mi share ètò, opinion titi yín, ẹ bá mi kọ sí comment section. Ṣé kí wọ́n tẹ̀lé ohun tí bọ̀dá yìí sọ pé kó gbé òòṣà lọ sínú igbó? Ṣé inú igbó làwọn èèyàn ń gbé ni? Ṣé inú igbó ló ti fẹ́ súre fáwọn èèyàn ni? Ṣé inú igbó ló ti fẹ́ pe ẹ̀rọ̀ sílùú? Àbẹ̀mọ̀ pé gbogbo àwọn kìnìún tó ń gbé jáde yìí, ó ní ipa, ó ní iṣẹ́ tó pọ̀ tí wọ́n ṣe fún wa nínú Nàìjíríà yẹn. A kàn ń rí wípé fún kò ṣiṣẹ́ ni. Gbogbo àwọn alálẹ̀ tá a pa pé àṣálálẹ̀ ti sùn ní ṣálálẹ̀ ò ṣiṣẹ́ mọ́, ṣé kò sálálẹ̀ mọ́? Wọ́n ń ṣiṣẹ́. Tí wọn bá ṣiṣẹ́ ní Nàìjíríà máa ti worst ju bó ṣe wà yìí lọ. Tí àwọn alálẹ̀ ò bá máa fọhùn, Nàìjíríà máa ti worst ju bó ṣe wà yìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Àní ìrìnjò bẹ́ẹ̀ lọ lórí ètò tèmi. A kú sinmi èní, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ sinmi láyé. A kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀ lọ̀sẹ̀ yìí máa jẹ́ fún wa. Ẹ wá ra ohun tí mò ń tà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin mummy mi, mummy mi tẹ́ ẹ order, gbogbo ẹ̀yin daddy, thank you so much for the love. Ah, thank you, thank you, thank you. Ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ bá tún fẹ́ ra cream, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra oúnjẹ, ẹja panla kíká aláta ó wà o. Ẹja panla kíká aláta ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lo cream, tẹ́ dẹ̀ fẹ́ glow, ẹ wojú, ẹ wojú o. Ẹ pé mo súnmọ́ kámẹ́rà dáadáa, mo fẹ́ lè wọnú kámẹ́rà.
Tó bá jẹ́ filter ni bí mo ṣe fi sẹ́yìn, ó máa fade, kò ní capture ojú yẹn dáadáa. Ẹ rí pé no filter. Ọṣẹ tẹ́ lè lò tó máa fún yín ní irú colour yìí nìkan ó wà. Face cream tẹ́ lè lò tó máa fún yín colour yìí ó wà. Bákan náà, ṣálì tẹ́ lè lò, ah, ṣé yẹ kú ṣá, àti run out of store yẹn, kò sí yẹn mọ́. But two in one cream tẹ́ lè lò, àwọn face cream tó wà pàgídí tẹ́ lè lò sójú yín, ó wà available ní Lady K African Store. Bákan náà, àwọn ọṣẹ ìwẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, àwọn tube, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Ẹ pè mí kẹ́ wá ra titi yín o. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping. Ẹ̀yin tẹ́ bá wà ní àwọn other states nìkan lẹ máa sanwó shipping. Lórúkọ Jésù, àwọ̀ wa ò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí nǹkan àdúrà, oṣù keje tuntun ti lọ. Ẹ̀yin tẹ́ nídìí àwọn nǹkan aṣínà, àwọn nǹkan àánú, ẹ̀yọ́nú, arọ́bí, àgbélépọ̀tà, back to sender lóríṣiríṣi, gbogbo ẹ̀ wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa máa gbà, àní ṣàṣetì lórúkọ Jésù. Ẹ pè mí o kí n bá yín send ẹ̀ sí anywhere tẹ́ bá wà. Ó dàbọ̀.